Ìrírí tó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ inú pẹ́pọ́ lọ́hùn. Ìrírí tó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ inú pẹ́pọ́ lọ́hùn. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí.
Àròyé báyìí ni wọ́n kí wọn nílé arọ́. Àròkọ bọ́dúndé báyìí ni wọ́n káwọn àgbẹ̀. Òyà òyà àbójúgoro àbẹ́kú ẹwà ni wọ́n ń kó nídìrí. Lóògùn ọ̀fẹ́ báyìí ni wọ́n fi ń káwọn tó bá jẹ́ jagunjagun. Àsàlámù àlékún là ń kí gbogbo ọmọlẹ́yìn ànábì pátá. Lóògùn ọ̀fẹ́ ni wọ́n fi ń káwọn tó bá jẹ́ jagunjagun. Ìkí awo ó yàtọ̀ sí tọ̀gbẹ̀rì. Ògbó atọ́ làwọn babaláwo kíra wọn.
Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àrìnà, ọwọ́ àṣekẹ́lú tó jẹ, wúrà tó lò.
Àkànbí Adépẹ́rẹ́ bí ewé ìyeyè.
Nínú ayé kéèyàn tó
Brọ́dà Àlàbá Ọlá Bọ́gà.
Sórí conference.
Wa alaikum salam.
Ọ̀rọ̀ lọ́wọ́ ológo, wá jẹ́ kó mọ̀ pé kó rọrùn.
Àkànbí, mo kíyà mi Haúsá Àtàlí.
Kó rọrùn, ọba tó bá dé ẹni.
Bá a ti wọlé ni mò ń kí wa lẹ́yọ kọ̀ọ̀kan láwọn tí mò ń rí tí ẹ̀yìn kìíní yìí ń forúkọ wọn léde.
Àwọn olóko má ṣe kú wa, adé ìyànjú.
Àmọ́ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn lórí TikTok, lórí Facebook káàkiri. Pàápàá jùlọ láàárín àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí.
Tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Mo sì ti sọ̀rọ̀ yìí bí nǹkan bí ọdún 2 sẹ́yìn.
Tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Mo ní tí ọ̀bá síhun tá à ń pè ní religious regulatory nílẹ̀ Yorùbá, wàhálà ó máa ṣẹlẹ̀.
Ọ̀bí adé mi, wọ́n fẹ́ ṣo lè ṣe bí ẹni tó sọnù, kó padà lé wá yẹ.
Ìwọ mọ̀ríra rẹ wípé ìwọ ló ń sin lọ́hùn.
Aṣọ́dá mi mọ̀ nínú
Kọ́ wa máa ráwọn yòókù bíi pé wọn àjámọ̀ kankan lọ́dọ̀ Elédùmarè.
ìyọjú papọ̀, àkànbí ló
Kọ́dádé Ìkọ́lá Ọláolúwa, mo kí yín bẹ̀.
ní ìmọ̀ ti gbé dọ́gba, owó tó kọ̀ yìí sí ni àná kéde.
Ọ̀nà tó ní kálukú fi ń ké pe Elédùmarè ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àjọrìn a ò mórí olówó, àjọrìn a ò mẹ́sì olòṣì. Gbogbo ọ̀nà tó wọnú ọjà ló pọ̀ jábúrátá.
Ti di máa yìí, bàbá bá ti dókìlà mọ́ ọlọ́run. Ìrírí mẹ́ta.
O lè sọ wípé torí Yíbò ń sọ pé bíà neighbor, èdè wọn ò dáa. O sì lè sọ pé torí Haúsá ń ṣe zómẹ̀nà wípé dèrè ò ṣe é gbọ́ sétí.
Ọ̀rọ̀ ẹ̀ kọjá bẹ́ẹ̀. Ẹni mọ̀ yóò mọ̀ tán, wọ̀nyí wọ̀nyí àfi bí yọ.
Èyí kọ́kọ́ ń fa wàhálà láàárín àwọn ẹlẹ́sìn méjèèjì wípé èmi mo wà lójú ọ̀nà, èmi mo wà lójú ọ̀nà.
Òye ti pọ̀ jù, owó Ọlọ́run ló fi fún ẹ.
Má ti torí pé wọ́n ń jẹ̀bà kó o bú gbogbo ẹni tí ń jẹ ráìsì wípé kò ró ń jẹjẹ.
Ìwádìí iṣẹ́ alákọ̀ọ́bí.
Má ríra rẹ wípé wọ́n lọ dájú, má ti torí pé o wọ̀ fì kó o wò gbára yòókù tó ń wọṣọ ò máa ṣọ́ wọ̀.
Oyè àgbà, akọ́bí tó ní láàbí tí ó mọ̀.
Gbogbo ẹni tó bá lè rí bàbá oníbàbá fín lọ́jọ́ tí wọ́n bá bú bàbá rẹ̀, mọ́ sunkún. Ògúnyanjú Abdul Wahab. Orí, the more researcher you are, the more crazier you are in the looks of the fools. Bọ́ ọba láǹfààní tó ọba jẹ́ olóye, ọlọ́gbọ́n, onílàákàyè èèyàn, ọmọ pé wóróworó ni gbogbo ẹni bá ń jà sẹ́sìn.
Àbí blessing alákọ̀ọ́bí mo mọ̀ ẹ́.
We have over 4,000 religions throughout the world.
Nínú ayé mi, bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀, àwọn ayé
Àwọn kan wà, màálù ni wọ́n ń sìn, àwọn Buddhist.
owó bẹ̀ ìwọ̀n ṣiṣẹ́ lọ.
Àwọn oní Hindus náà wà. Ẹran kọ̀ọ̀kan ló lẹ́ni tí wọ́n gbà fún. Tẹ́ ẹ bá dé Amẹ́ríkà, àwọn náà ní àwọn ancestors wọn tí wọ́n ń pè ní bone and skull. Àmọ́ ohun tọ́pọ̀lọpọ̀ ibi tí wọ́n bí sí tó dàgbà sí, ibẹ̀ náà lòye rẹ̀ mọ́.
Àìlóye kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó mọ̀.
Wọ́n kákan bí adé kí n gbọ́.
Ó rí àwọn ẹ̀sìn méjì kan ló láǹfààní lọ́fàá. Brother Demola Akínfẹ́mi, ohun tó fà á màá ṣàlàyé lálẹ́ yìí. Bitter truth ni bọ́ bá wù ọ́ fẹ́, bọ́ bá wù ọ́ mọ́ fẹ́.
Ọjọ́ ènìyàn ó yọ.
Ó dijọ́ tó ní kálukú bá tó mọ̀ wípé mọ̀wà fóníwà ní jọ̀rẹ́jọ̀rẹ́, jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀tún rẹ̀ sí ìgbà tó jẹ́ kọ́kọ́ bá dé ní gómìnà tó ń gbé tèmi lóde. Àbídájẹ́ ọ̀gá kò sẹ́ tí àkànbí wá.
Tá a bá ti láǹfààní ká mọ̀ wípé oníkálukú ẹ jẹ́ kó ní fọ́fá, ẹ jẹ́ kó lọ́sùn ọ̀bọ̀sùn.
Bí mo fẹ́ gba ọ̀tún rẹ̀.
Yẹmí Ẹlẹ́bùbọn ní àáfàá ń kú, onígbàgbọ́ rọ̀run, ta ló mẹni tí ó wọná, ta ló mẹni tí náà torí rẹ̀ jò gẹ́rẹ́gẹ́rẹ́, ọ̀run nìkan ló mẹni tí ó là.
Ọjọ́ 25 oṣù kẹrin ní àjẹsáyé.
Kẹ́hìndé Sọ́mádé, èyìnbó àfíjú pẹ́ńtà kan kù síkìsì ọ̀tọ́kìrì ọ̀tọ́bẹ̀ẹ́sì.
Dàgbà ní bàbá ọkọ̀ sọ́lẹ̀ ha.
Àmọ́ pọ̀lọpọ̀ wa,
Ọ̀rọ̀ tí wọ́n kọ̀
ohun tí wòlíì mi sọ fún mi, ohun tá àáfàá mi sọ fún mi, ohun tí wọ́n bí mi sínú ẹ̀.
lọ́sẹ̀.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ wa náà, bí wọ́n bá bí wa níbi tí bàbá wa ti ń dáfá, tá à ń ṣọ̀kàkẹ́ bọ tí kagún láyà, gbogbo wa náà láǹfààní àjọmọ́ dáfá ni.
Àjọ dọ́là pẹ́.
Àmọ́ ògèdè wípé kan tó bí wa, àwọn bàbá wa ti gba ẹ̀sìn Christianity, wọ́n ti gba mùsùlùmí, lóníkálukú wa náà fi ibi tí wọ́n fojú wa tẹ̀lẹ̀ sí là ń tọ̀.
Àmọ̀yẹ àgbà Mr. Wisdom. Orí ẹ̀wù jẹ́ ká.
Ló fi jẹ́ pé ọmọ tẹ́ ẹ bá bí sílùú òyìnbó tó bá jẹ́ Yorùbá, ó rí Indonesia rẹ̀ ó yàtọ̀, nítorí ibi tó dàgbà síbi tá a bí sí ni yóò máa wọ wọ sáyé nítorí ibi tá a fojú ẹ̀ tẹ̀lẹ̀ sí ló mọ̀ ń pa ẹ̀.
Kí ọ̀rọ̀ ẹnu kọ́ fá.
Ibi wọ́n fojú onífá tẹ̀lẹ̀ sí ló mọ̀ nípa ifá.
Òye ayé ti yé ẹ o pọ̀ gidi gan. Èmi gan ẹni mọ̀ kó ẹni kó ẹ ò dá ẹ mọ̀.
Wọn à dá mi mọ̀.
Adéyọ̀jú alákọ̀ọ́bí ti tún mọ́lẹ̀ o. Adéyọ̀jú alákọ̀ọ́bí ti ṣìnà.
Màá sọ nítorí máa wí máa wí kan kèé pò wìwí. Brother Emmanuel Abbey láti ìlú US làwọn tí ń wò mí. Ẹ kórè Èkó délé, àyínlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu. Brother Saheed Ìtànọlá, à á pàtàn díẹ̀.
Àbọ̀yẹ àgbà Mr. Wisdom. Àbáre fádà nù.
Ìtàn tá láǹfààní láti pa ni wípé
Ọláyà pẹ̀lú bàbá ọ̀dà ni.
gbogbo ìran kọ̀ọ̀kan, ànábì òdélẹ̀ yìí.
Ìdùnnú wa.
Bẹ́ẹ̀ ni Ifá ò láǹfààní kó dé Saudi. Àmọ́ gbogbo ìran tá a dá láyé, oníkálukú ní ohun tí wọ́n wò pé ajá mọ̀ ṣe nǹkan báyìí, kí ní gbàdúrà wa. Ló fi jẹ́ pé ibi tí Islam ti bẹ̀rẹ̀ náà, òòṣà náà làwọn náà ń bọ, àwa náà ń bọ òòṣà ń bì yìí.
Ayé oní kò ní bá ẹ.
Nítorí ibi tá a pè ní Kàábà, òòṣà ló bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹnìkan ló láǹfààní ló paná ẹ̀rẹ́ ni wọ́n fi sọ pé ó paná Adẹ́mọrẹ́ tá a mọ̀ sí Ànábì Muhammad.
Àbọ̀yẹ àgbà Mr. Wisdom.
Kí ló bí?
Ẹ̀rẹ́ àmàlọ́ mi ló ń lọ. Àkọ́bí àbọ̀yẹ àgbà Mr. Wisdom.
Orí ọ̀rọ̀ yìí jìnnà. Gbogbo ìran pátá, abọ̀rìṣà ní gbogbo ìran. Ẹni tí wọ́n bá wá rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ wọn, ohun tó bá sọ fún wọn lóníkálùkù nígbàgbọ́ sí ni wọ́n emulate, ni wọ́n ń sìn. Ànábì ò láǹfààní kó dé India, la fi láwọn tí wọ́n nígbàgbọ́ sí àwọn aṣíwájú wọn tí wọ́n ń pè wọ́n ní Buddhist. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nílẹ̀ Yorùbá, àrànàbí àrí Jésù, ẹni tá a rí tó ṣe nǹkan tó láǹfààní, tó ṣe nǹkan tá ò mọ̀, tó ṣe nǹkan tó rú wa lójú la nígbàgbọ́ sí, la sọ di òrìṣà. A special human being, ẹni òrìṣà dá ló di òrìṣà. Nítorí wọn rí òjíṣẹ́ Jésù òdélẹ̀ yìí, ànábì òdélẹ̀ yìí. Ó wá rí ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ ni wípé láyé ọjọ́ sí, àwọn Kìrìsìtẹ́nì wọ́n máa ṣe ìjíhìnrere.
Ìjíhìnrere tí wọ́n ń ṣe yẹn, ìjíhìnrere tí wọ́n ń ṣe yẹn, wọ́n láǹfààní láti preach, àwọn èèyàn ń gbọ́rọ̀ wọn. Látàrí pé wọ́n ń gbọ́rọ̀ wọn, àwọn ráyè ṣe nǹkan tí wọ́n pè ní publicity. Publicity yẹn ló jẹ́ kí wọ́n láǹfààní kí wọ́n convince ẹni tí ń bọ òòṣà láti di Christian. Bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa níjọ́hun, bí àwọn bàbá wa Sùmùrà, wọn á gbé fìtílà sórí, wọn á lọ ṣe wáàsí láwọn ìgbèríko. Ìgbà tí wọ́n ń ṣe wáàsí yìí, wọ́n láǹfààní láti máa yí ọkàn àwọn èèyàn padà. Àwọn èèyàn kò níbi ohun tí wọ́n pè ń ṣẹ̀ṣe, wọ́n gba Islam. Àmọ́ àwọn oníṣẹ̀ṣe ò níbi tí wọ́n ti ń ṣe ìjíhìnrere kankan. Wọn ò ní gathering tí wọ́n ti ń sọ̀rọ̀ lẹ́yìn wípé téèyàn kan bá fẹ́ sọdún Ifá, kán pàpè jẹ́ kí wọ́n jẹun, kó ní kálukú ó dìde. Kò síbi tí wọ́n ti ń láǹfààní tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ Ifá lẹ́yìn ẹni tó bá fẹ́ kọ́ Ifá. Àmọ́ Islam àti Christianity lè foundation wípé ẹ preach, ẹ polongo, ó lójú ibi tó o ti lè rí tí wọ́n la gbogbo Ifá káàkiri wípé ẹ gba Ifá o, Ọ̀rúnmìlà lọ́nà, ẹ gba Ifá o, Ọ̀rúnmìlà lọ́nà. Àmọ́ àsìkò social media, àwọn náà, àwọn onífá náà ti tọ́mọ, àwọn ọmọ yìí náà ti wá dìjà lútà, àwọn náà ti dé. Ló fi dàbí wípé yé wàhálà àwọn oníṣẹ̀ṣe pọ̀ nísìnyí, nítorí kò sí avenue tá a ti ń rí wọn tẹ́lẹ̀. So avenue tí wá wà nítorí oní Christian nìkan ló sọ wípé Jésù lẹ́mí òkùnkùn méje kò lára Mary Magdalene. For God so loved the world that he gave his only begotten son. Christians are able to show, preach what the Christ teach in the Bible. Why the Muslim were able to preach every Jumat, to give us sermon. A lot of people, they use microphone. They try to preach the gospel house to house. But àwọn onífà àti oníṣẹ̀ṣe wọn rí yẹn ṣe. Látàrí pé gbogbo lẹ̀kùn tá a bá ń kàn yóò padà sí orí Christianity àti Islam kan lẹ̀kùn àwọn èèyàn, wọ́n rí ọkàn àwọn èèyàn jèrè. Ohun tó wá bí tonífà nìyí, àwọn náà tí wọ́n lo avenue pé tá a bá níbi tá a ti lè máa ṣèsìn ṣe pé láti máa kéde, ẹja máa kéde lórí social media. Àwọn náà ti wá di force. Wọ́n ti di force. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn náà wọ́n ti wá kò lónífá lásán, wọ́n ti fi intellectual kún. Ayé ti wá kò láyé àná. Gbogbo tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn oníkálukú, they go to Google and make their research and findings. Ohun átíkù tó bá rí lórí Google, tí wọ́n rí lórí any forms of articles, tó ẹ bá tẹ̀ síbẹ̀ wípé, "Can you enlighten me who is Prophet Muhammad?" It will surely bring it for you. Translator ó ti wà. Tẹ́ ẹ bá dé orí TikTok, ẹ máa ráwọn kan, àwọn wà ń bẹ̀ láti wò wípé ẹ̀yin kan criticize wípé ìṣẹ̀ṣe ò dáa, àwọn náà wá jókòó gẹ́gẹ́ bí critics àwọn ẹ̀sìn tó kù. Ó dijọ́ tí gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta bá jókòó tí wọ́n ní religious regulatory pé ìwọ ò gbọ́dọ̀ bú òòṣà mi, wọ́n gbọ́ ò gbọ́dọ̀ bú. Ẹni bá ti fẹnu kan òòṣà kálukú yóò lọ ẹ̀wọ̀n ọdún 5. Lọ́jọ́ yẹn lórí oníkálukú ó ṣẹ̀ṣẹ̀ pé. Gbogbo ìwọ tó o bá bá wọn sọ wípé Ṣàngó kò dáa, bẹ́ẹ̀ náà làwọn náà mọ láǹfààní wọn mọ bú ànábì. Ànábì sì ti ní mọ̀ bú ẹ̀sìn wọn, nítorí tó bá bú ẹ̀sìn wọn, wọ́n bú ọ. Àwọn náà ti wá dìde, ló fi jẹ́ wípé gbogbo àáfàá tá a bá fẹ́ ṣe wáàsí, ẹ jẹ́ á ṣe wáàsí lórí tákùà, ìpáyà Ọlọ́run. Gbogbo Christianity, ẹ jẹ́ á preach nípa salvation.
Tá a bá ti láǹfààní tá à ń wú pé Ogun power, smallest power, babaláwo power, kíní kan power, àwọn náà láǹfààní, wọn ò mọ talu bí tí ò yẹ kí wọ́n talu, yóò mọ dùn wá, yóò sì gun oníkálukú jura wọn lọ. Kò sínú ẹsẹ̀ ẹ̀fà kan wípé bí wọ́n bá bú Ṣàngó àbí wọ́n bú Yemọja wípé o ti di òun sọmọ Ọ̀rúnmìlà mọ́. Àmọ́ Islam wípé má jẹ́ kí wọ́n bú òjíṣẹ́ rẹ̀, kò sí bí wọ́n ó ṣe bú ànábì tínú ò ní bí mùsùlùmí. Ló fi jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀yìn ànábì lọ́wọ́, ẹ fọgbọ́n ṣe, ẹ fagọ̀ títí kún. I'm a Muslim. Àwọn ọmọ mi ń lọ lé kéwú. Má wò wípé àkídà Islam ò yé mi wọ́. I was once one of the representative young mujahideen. Àwa lọmọ ló represent young mujahideen. Àwọn ọ̀dọ́ tí wọ́n mọ̀ ń pa ẹ̀sìn. Mo máa ń gba ẹ̀bùn wálé. Dr. Olúkádé ló train irú wa yìí. Wọ́n ti ṣaláìsí nìsín. Àwa yìí gangan la start young mujahideen. Ẹ̀sìn Islam yé mi gan gan ni o. I can switch. Nígbà yẹn, màá ní àràtàkà àdìsúlùgáṣíà wujuhun yawmaizin nashiya hamilatun nasiba tasla naran hamiya tusqa min aynin aniya laysa lahum ta'amun illa min dari la yusminu wa la yughni min ju'. Mo tún wá báwọn mọ̀rìkàsí ṣe. I know what I'm saying. Kò bá wọ pé jununun fununun ń ṣàfọ́nú fọ́ra. I know what I'm saying. I seek for a lot of knowledge. Nítorí kíni àfi ká fi ọgbọ́n bára wa gbé ní òfin ní sí wàhálà. Tẹ́ ẹ bá bọ́ síbi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti ń fi àwọn àáfàá sáàárín lórí ohun tí wọ́n ń pè ní Islam. Kò sẹ́sìn tí ò ní ìbéèrè. Òjíṣẹ́ mo kí yán, ẹ máa bá mi kí bàbá mi Space TV. Kò sẹ́sìn tí ò ní ìbéèrè tó yẹ ká bi wọ́n wípé kí leléyìí. Tó ṣókùnkùn, tó ṣe pé gbogbo ẹni bá fẹ́ mú újà rẹ̀ wá, ẹ̀rí ẹ̀ wá, yóò mọ lọ mọ́ àtàmọ́ àtàmọ́ ẹ̀ kàn wí pé ẹ má jẹ́ àjiyàn, let's forget about it. Christianity ó wà questionable. Uncle Abdulrahman, thank you very much. Christianity ó wà questionable. Islam ó wà questionable. Ìṣẹ̀ṣe ó wà questionable. Láwọn ìbéèrè tó yẹ pé tá a bá bira wa, oníkálukú ó jókòó pé ọ̀. Àmọ́ ẹ jẹ́ àfoníkálukú lẹ̀ kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tí mo bá ń sọ fáwọn èèyàn wípé I know more than I say, ọmọ ń dàbí pé ìgbéraga, ìgbéraga kọ́. Tọ́ba àtúnjẹ́ ti fa ni mo mọ̀ gangan ni o, mo mọ̀ dáadáa gangan ni o. Tó yẹ pé onífá tó o fẹ́ sọ fún mi pé Islam òun sọ̀nà, máa sọ pé eléyìí wá ń kọ́, eléyìí ńkọ́, eléyìí ńkọ́, tí wọ́n gbọ́n dákẹ́ pé ah, wọ́n jẹ́ àbí o. Ìwọ Kírísítẹ́nì tó o fẹ́ wá bá mi náà, ìmọ̀ mú ẹsẹ̀ Bíbélì wá fún ẹ tí mo béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ tó ò ní lè dáhùn. So the more researcher you are, the more crazier you are in the looks of the fools. He said that we accept each and every one of us faith. Tá a bá ti láǹfààní káwo wípé aṣọ tẹ́lẹ̀ yìí ń wọ̀, aṣọ tó wù ú wọ̀ ni, mọ́ sọ wípé aṣọ tó ń wọ̀ kò dáa.
Níjọ́ tó o bá ti jó mọ̀ paṣọ tí tó ń wò dáa, òun náà sọ fún ọ pé ìwọ̀kuwọ̀ ní télọ̀ ẹgbẹ́ sí Ọlọ́run. Àfi kóníkálùkù ká kọ́kọ́ lọ ṣe káwọn gbogbo àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, èmi làwọn bàbá Òyedèpò, àwọn àgbààgbà Christianity àtàwọn àgbààgbà nínú Islam àtàwọn àgbààgbà nínú ìṣẹ̀ṣe bí àwọn bàbá Ẹyẹmí Ẹlẹ́bùúbọn, àwọn àgbààgbà nínú ìṣẹ̀ṣe, kí wọ́n wá in one, kí wọ́n ṣe ohun tí wọ́n ń pè ní religious regulatory. Tí ò bá sí religious regulatory, we will keep on having this kind of problem. Mo dẹ̀ sọ̀rọ̀ kan níjọ́ kan, àwọn èèyàn ní kò yẹ kí n sọ. Ó rí gbogbo àwọn oní comparative lórí ẹ̀sìn, ẹja stop ẹ̀. Tá a bá fẹ́ ṣe comparative, let be a dialogue. We are going to enlighten ourselves. Don't let us say this prophet is not sent, this prophet is not pure. Unless we accept each and every one of us faith. Níjọ́ tá a bá sọ pé eléyìí ò sí lójú ọ̀nà, jẹ́ ń máa lọ bí tí mo bá fẹ́ lọ. You are less concerned about my life. I can decide not to use this wristwatch on this watch. Decide to use this black. You can't tell me it doesn't have fittings. I own myself. Leave me alone. Má pè mí lólórí ibú pé olórí burúkú. Ago black ló wá wọ̀. I will surely tell you that cloth you are putting on doesn't fit you as well. Ó rí tẹ́lẹ̀, àwa Mùsùlùmí àtàwa Christianity lálá àwọn oníṣẹ̀ṣe lójú. The truth must be told. Nítorí kò sí tí pásítọ̀ bá fẹ́ ṣe miracle ní church, ibi tí ó padà yanjú ẹ̀ sí, ó lè ní òòṣà kan bẹ́ẹ̀ndì ilé wọn kó lọ sọ́nù, tàbí kí wọ́n gbé ère kan wá nu church kí wọ́n máa sọ pé kinní kan. Bẹ́ẹ̀ náà wà ní nínú Islam. Ta àti ráwọn ẹnìkan tí wọ́n gbẹ́ pé ẹ̀kọ́ eégún lé wa o, adáná sọ ẹgbẹ́ wa sórí social media. Likewise, ohun táwọn ń worship nìyẹn, táwọn pè ní ancestor. Likewise, táwọn náà bá bú ancestors tiẹ̀ náà. Two gé fọ ni o. Tí mi ò bá fọ pọ̀rípọ̀rí ìyáláyà ẹnìkan, tó bá fọ pọ̀rípọ̀rí ìyáláyà mi, màá bú ìran rẹ̀ 16. Nítorí ni Yorùbá fi ní mọ́ fàbàrà kékeré mọ́ fi gbani ńlá. Ẹ má jà á pa àwọn kan wípé ojú ọ̀nà àánú ló wà, jẹ́ kó wà lójú ọ̀nà tó wà. Nínú gbogbo ẹ̀sìn náà, ẹnu pínyà lórí ẹ̀. Nínú Islam, aláwọ̀ tí wọ́n ń pè ní alùtọ̀ríkọ̀. Àwọn alùtọ̀ríkọ̀ làwọn tí wọ́n ń ṣe ìbádà. Kí ni wọ́n ń ṣe ìbádà? Bí kan ṣe Salatul Fatih, Jaramat Kamal. Àwa ara wọn kan tí wọ́n ní gbogbo tí wọ́n ń ṣe yẹn o, nínú Islam náà ni o, wípé kò dá, ojú ọ̀nà bídíà ni, ànábì ò ṣe. Mo kí Alhaji Abdulkabir Rashafa. Nínú Islam fúnra rẹ̀, there is internal crisis. Internal crisis. Likewise in Christianity, ẹ ní rọmọ Winners kan kó wọ chọ́ọ̀chì Kérúbù, yóò ní aláṣọ ara ni wọ́n, wọn kì í ṣaláṣọ ẹ̀mí.
Ẹ kọ́kọ́ já convince ara wa kájọ wà lójú ọ̀nà kan náà. Ẹ mọ̀jà wa nàgà kúrò níbi tá a wà ká fò lọ bùnmí. Ó wá rí àwọn oníṣẹ̀ṣe, àwọn ò ní internal crisis bí ẹ̀sìn méjèèjì, nítorí alóore wọn bí alóore kó dédé máa ṣe sàní sàtánì, kó máa ríran ní church Winners. Àwọn sójà, àwọn security ni wọ́n á gbé bọ́ síta. Kékeré ló ṣe lè? Are you crazy? Bọ́n bá lọ́nú ẹ̀mí ní Christ Embassy, wọ́n gbé ẹ bọ́ síta ni. Because they believe it is their pastor that have the Holy Spirit that can speak in tongue, not the disciples. It is only the pastor that can see a vision, not the disciples. But nínú aláṣọ ẹ̀mí, àwọn believe pé nínú àwọn alóore o, ẹ̀mí mímọ́ lè wọnú èèyàn kan nú wọn kó jíṣẹ́. Ló fi fà á, ẹni tó ń gbé Ọjọ́ta ó lè máa lọ chọ́ọ̀chì ní Kòròdú. Ẹni tó ń gbé Kòròdú ó lè máa lọ chọ́ọ̀chì ní Maryland. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Internal crisis nìyẹn. Ó wá rí ohun tí wọ́n ń pè ní olóòṣà, àwọn ò láwọn internal crisis yìí lọ́nà wo àtìdíwo. Tẹ́mi bá léṣù wájú ta mi, tí mo wá ní babaláwo kan lẹ́gbẹ̀ẹ́ lé mi, tó bá láǹfààní, tó bá rúbọ tán, yóò wá gbé síwájú ta mi pé Fálékè, mo fẹ́ gbé nǹkan síbi èṣù ẹ̀ ń bì yìí, yóò sì gbé síbẹ̀. Yá, yóò gbé síbẹ̀. Lákọ̀ọ́sì tóun náà bá lọ Ògún sínú ilé ẹ̀, tèmi bá fẹ́ bí ajá fògùn, mo lè ní à lékewọ̀gbẹ́ afẹ́ wá bọ Ògún lọ́dọ̀ ẹ o. Ìyá mi Ọ̀rẹ́kọ̀yà, ẹ káàbọ̀ mà. A sọ fún mi, a tún bá mi pè àwọn ọmọ awo wípé wọ́n fẹ́ wá bọ̀ Ògún lọ́la o. Ṣé Tìjàníyà lè sọ fún Ahmadiyya kó n fẹ́ wá ṣe wàsífà nínú chọ́ọ̀chì Ahmadiyya? Láyé láyé láyé. Ló fi rà yí pé wọ́n rí force yìí join. Àwa tá a wá mọ̀ wípé bí wọ́n bá bú ànábì àbí wọ́n bú Jésù yóò dùn wá, ẹ̀jẹ̀ àṣẹ jẹ́jẹ́. Ayé ọjọ́ sí táwọn náà ò ráyè láti preach gospel, àwọn náà ti ń preach gospel láti wo ibi tí Christianity àti Islam kù díẹ̀ káàtó sí. Mo sọ, gbogbo ẹ̀sìn ló níbi tó kù díẹ̀ káàtó sí. Kò sẹ́sìn tó mọ́ tí ò ní ìbéèrè. Ìwà àfáàlì mọ̀ wòye pé là limmadul Islam amusun shahadatu ala ilaha illallah wa anna Muhammadan Rasulullah kọ́ ìkọ́mu salat wa ita zakat wa sọmọ Ramadan wa ajal baiti malistatọ. Orí agbọ́nrin tá a gbé Islam sí nìyẹn. Káfa yẹn mọ́ sọ bẹ́ẹ̀. Àfà, ìbéèrè pọ̀ tí mo lè bí ọ́. Ìbéèrè pọ̀ tí mo lè bí ẹ́. Fálù Adémi, mo kì í sà. Ìbéèrè pọ̀, ìbéèrè pọ̀, àmọ́ àwa ti gbà gẹ́gẹ́ bí wípé ara o, ẹja filẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tá a wá pè lóníṣẹ̀ṣe yìí àti Christianity tá a mọ̀ sí pásítọ̀ kan náà nùà, èmi làwọn alóba bàbá kinní kan lórí TikTok, àwọn náà ti lọ wo wípé bo ló kù sí, ibẹ̀ ni wọ́n wá ń gbà wọlé wípé kinní. Nígbà tá a ní gbogbo tá a bá wá sínú Quran, inú àdìsí ni, tá a wá rí àwọn àdìsí kan tó ní ànábì fẹ́ Zainab, ó fẹ́ Aisha, ọmọ ọdún mélòó ló fẹ́ wọn? Àwọn kinní náà, àwọn kinní, kí ló dé tá a regulate ẹ̀ kó tó di pé a gbé àwọn àdìsí yìí jáde? Àwọn wo ló kà àdìsí?
Wọ́n ní kí ni wọ́n pè ládìs? Ohun tá a bá tá a gbọ́ tànàbì sọ, àbí ohun tá a rí tànàbì ń ṣe, táwọn kan ní ó ń ṣe, táwa náà ń ṣe. Kí wá lóde tó fi wà ń bẹ̀ tí ò bá ṣe? Àwa ní àwọn àdìsí kan, wọ́n ní dọ̀yìfù ni, kò fẹsẹ̀ rinlẹ̀. Nígbà tá a mọ̀ pé nǹkan ò fẹsẹ̀ rinlẹ̀, kí ló dé tó kọ́ síbẹ̀? Nígbà mo mọ̀ pé fìlà yìí ṣòmí lórí, kí ló dé tí mo dé? Àwọn náà ti wá lọ wòye pé àá àá làwọn ènìyàn àmọ́ ṣe wípé Ọlọ́run ló jókòó sí ẹ̀yìnkùlé wọn. Ibi tí gbogbo kíní ẹ̀ ti escalate nìyẹn. Àfi tóníkálùkù bá mọ ìwọ̀n ara ẹ̀, ìmọ̀ eku níwọ̀n ìtẹ́. Tó o bá ti mọ̀ wọn ara rẹ pé ẹ̀sìn tí mò ń ṣe rèé, jẹ́ kóníkálùkù ó ṣe tiẹ̀ tí wọ́n bá ti wọnú privacy ẹ̀. Okay, as some days ago, some people do come, àwọn Jehovah Witness, ọmọ wa ń kanlẹ̀kùn. Wọ́n á sọ fún wọn pé, "Don't come again, I don't have time." Nígbà tí wọ́n wá wá last week, mo ní, "When next you come, I will tie you down because you come into my privacy. Why do you come inside my compound? If I need you, I will call you." I told him, I will tie you down, brought out my television and placed it on you and recorded you as a thief. Because you see defense. Why do you come into my privacy? If I want to hear anything about your religion, I will come to your church. And I give him some instances. The man was just begging me. Lẹ́ni táwọn tí wọ́n bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, hey, this time around ó yàtọ̀ o. I let him know. You can't just come inside. I don't need you. Yes. Tí olóòṣà bá kọ́lé sílé ẹ, tóun náà kọ́ tẹ́jọ́ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ilé yín, tó bá ń bí ajá sóògùn àbí ó ń pa kìíní, kò kẹ́ o. Nítorí bí wọ́n ṣe ń ṣe alhamdulillahi rabbil alamin, tóun náà wá tó wá ń gbọ́, tóun náà ṣe èjèèjì mo gbé wọn ọgbẹ́ni kankan adé afá lára tí ń ṣeré méjì lóòjọ́ rẹ̀kúrẹ́ kókó orúgbàlájà bí abẹ́rẹ́ orí tó rù mí tó rù mí bí kọ́kùn ṣẹ́gi kò kàn án. Ó gbọ́, kò kàn án. Ó lè ti torí pé mò ń gun Toyota, ìwọ ń gun Benz, kọ́ wá mú Benz mi, kọ́ wá mú Toyota mi, kó lẹ̀ lóko, kó ní mọ́tò tí mò ń gùn ò dáa. Sórí ẹ̀ ti dàrú ni. You are less concerned about my own privacy. Ayé mi láyé mi, jẹun ọ̀nà. Leave me alone. Tá a bá wá ní ìjèrè ọkàn wà, bóyá gbà tó o bá ń bá wọn ará tiẹ̀ sọ̀rọ̀, táwọn náà bá gbọ́, Ọlọ́run lè yí wọn lọ́kàn padà kí wọ́n lọ báyìí. There is no proportion in religion, is a matter of choice. Ìwọ tó wà lójú ọ̀nà ànábì wí, Ọlọ́run lórí kó rí bẹ́ẹ̀ o. Ìwọ tó wà lójú ọ̀nà Sani Sátani, Holy Mary, ó rí Ọlọ́run ló fi ẹ́ mọ bẹ́ẹ̀ o. Ẹni tó wá wà ń bí ìṣẹ̀ṣe, kí ló tọ́ Ọlọ́run ń dá lóhùn níbi nǹkan tí tó epo sí? Fi oníkálukú lẹ̀ làkúndínlẹ́kùn wálé ẹ̀dín. Let everybody move in a separate ways. Leave me alone. Ayé ìgbà tí àwọn àáfàá ń ṣe wáàsí taná kiri, Tí wọ́n láǹfààní, tí wọ́n ń ṣe sámọ̀, táwọn èèyàn ń gbọ́, tí wọ́n ń yí padà. Christianity náà ń ṣèjíyìn rere. Kò síbi tí babaláwo ti ń ṣèjíyìn rere yìí ló fi dàbí pé wọ́n pọ̀ jù wá lọ ní ìsìn. Wọ́n pọ̀. Ohun tó fà ní wípé social media ti dé, àwọn náà ti kàwé, wọ́n ti rí pé tẹ́lẹ̀ babaláwo èdè di Bible, babaláwo èdè di Quran. Wọ́n gbàgbọ́ pé wọ́n ní ìwé mímọ́ ni wọ́n èdè débẹ̀. Àmọ́ látàrí wípé bámi wọ́n mọ̀ ní kinní yóò dà, àwọn ọmọ náà wá lọ ń wò ó pé òkè ànábì wọn yìí o, kí ni ohun tó ṣẹlẹ̀ gan? Tẹ́ ẹ bá sì tẹ́ síbẹ̀ pé "Who is Prophet Muhammad?", àwọn kan tí ó mú wá wípé kinní kan kinní kan tí ò yẹ kó sí ń bẹ̀. Àwa náà la jẹ́ kí wọ́n gbọ́ pé nǹkan kan wà tá a fi ń kún Kùránì tí wọ́n pè Sọ̀yí Buhari. Sọ̀yí Buhari wà lórí Google. Wàá béèrè wípé, "Is it true Prophet married Aisha? At what age? Who is Zainab to Prophet Muhammad?" Yóò gbé wá àwọn nǹkan tó sì wà ń bẹ̀, kì í ṣe nǹkan tí ó dùn mọ́yàn nú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rí wọn tán tó mọ̀ wípé kí ló dé tó gbókúta sílẹ̀ yangi, bẹ́ẹ̀ náà làwọn náà ti lọ wo nǹkan tí wọ́n ń pè ní ajára làásìwádìí pé àfáà kìíní yóò rẹ̀ mọ́ bú wa pé agbé èṣù kalẹ̀. Òkúta àwọn ni wọ́n ń pè lájára làásìwádìí. Òun náà wá ń já wípé kí ló ṣẹlẹ̀ gan? Ajára làásìwádìí is black stone. Òun náà wá ń ronú sẹ́yìn. Òun pẹran bọfá. Àwa náà tá a bá ṣàdúrà tán, à ní ó yá, ẹja ṣe sàárà, ẹja pẹran. Òun náà wò pé kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ó dìgbà léyà, gbogbo wa ń pẹran nítorí kíni? A jẹ́ pé gbogbo wa là ń ṣètùtù. Kí ni wọ́n ń pè ń sàárà? Ètùtù tiwa náà ni wípé tá a bá ṣe tán, ká pín fáwọn èèyàn kí wọ́n jẹ, káwọn ọmọ fáwọn jẹ. Kí ni wọ́n ń pè ní sàárà? Tẹ́ ẹ bá ṣàdúrà tán, káwọn ọmọ kéwú ó jẹ. Òun náà wò pé ah, ah. So àtijọ́ mọ̀ wọ́n wá ti lọ túnú àwọn sọ̀yìn Buhari yẹn, wọ́n ti rí àwọn nǹkan tí ó yẹ káwọn bàbá tànà àti tòní yàtọ̀ síjà àkídà wọ́nranwọ̀nran, alùsùnà lélẹ̀, alùtọ̀ríkà lélẹ̀, wọ́n ti rí. Ààrẹ lomi tí òun ṣe mùsùlùmí gan tó dídì kéwú pé ókè bó ṣe rí nìyí. Àwọn náà ti wá jọ ara wọn papọ̀. Láyé ìgbà tí mùsùlùmí ó fi útúbà jímọ̀ sọ̀rọ̀, láyé ìgbà tí pásítọ̀ ó fi sámọ̀ ọjọ́ Sunday sọ̀rọ̀, àwọn náà ti wá níbi tí wọ́n ti fi ń sọ̀rọ̀. Kí níbo ni wọ́n fi ń sọ̀rọ̀? Wọ́n fi social media sọ̀rọ̀. Ìwọ tó o bá tún wá mọ̀ pé tí wọ́n bá bú Jésù àbí wọ́n bú ànábì, mọ̀wulẹ̀ lọ sọ́dọ̀ Ṣàngó àbọ̀rúnmìlà. Tó o bá ti lọ́rùnmìlà, kò sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn náà sọ fún ọ pé ànábì o, lágbájá báyìí, ó fẹ́ Aisha, ó fẹ́ Zainab o. So ìwọ tó o bá ti fẹ́ kọ́ bú pọ̀rípọ̀rí ìyáláyà rẹ̀, mọ́sàn-án kò ní dá fún yéèyàn kan o. Ayé ti lajú. We are all equal rights in the hands of Almighty God. Wọ́n ń sọ fún wa ní ó dijọ́ gbogbo wa bá débẹ̀ ká tó mẹni tó wọ̀ náà là. Àmọ́ lábẹ́ wípé o jẹ́ Kìrìsìtẹ́nì, o jẹ́ Mùsùlùmí, o jẹ́ ṣéwù, o jẹ́ pásítọ̀, ohun tó jà jù gangan ni humanity. Báwo lèmi àti Ọlájídé Ọ̀pádáre, àbí báwo lèmi àti Ṣéwù Rìdíwánù làbò la ṣe jọ ṣe síra wa ìyọnu sísè? Ló fi jẹ́ wípé tá a bá ka Kùránì, á ní ìlàlẹ̀ zina àmọ́nu wàámírù sọ̀rọ̀ à ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lódodo tẹ́ ń wà rí.
Ló fi jẹ́ pé tọ́jọ́ tá a bá kú, wọ́n ní a mọ́ sọ ohun tí ò da nípa òkú, nítorí màláìkà méjèèjì tí wọ́n kọsẹ́lẹ̀ ti dé, ìwà ni wọ́n sọ ń bẹ̀. Lẹ́yìn tó o bá lọ́rẹ̀ẹ́, ìgbà tí a wà ní secondary school, mo ní ọ̀rẹ́ kan, ọmọ babaláwo ni. Ṣó o mọ̀ pé nítorí wípé tó bá dinú àwẹ̀, táwa bá gbàwẹ̀ lọ school, kò enjoy ara ẹ̀, òun náà dẹ̀ mọ́ bá wa gbàwẹ̀ nú àwẹ̀. Ọmọ babaláwo tó lóko ni o, á dẹ̀ bá wa gbàwẹ̀. Ọmọ bàbá wa Yẹmí Ẹlẹ́bùmọ́ ni, à ń pè ní Àbáyọ̀mí bíbí la rí. Tá a bá ti tó bá ti dinú àwẹ̀, tó bá ti ní ó yẹ já lọ jẹun, tá a bá ti ní àwa máa ń gbàwẹ̀. Fílírì lọ ta tìyẹn pé àwọn ọ̀rẹ́ òun ń gbàwẹ̀, ó dẹ̀ ń bá wa gbàwẹ̀ yẹn. Látàrí wípé humanity, ìfẹ́. A lè fi ìfẹ́ pera wa sínú ẹ̀sìn by trick, by ọgbọ́n. Ṣé a láwọn ọ̀rẹ́ tó yẹ pé tí wọ́n bá ń ṣàjọ̀dún ìkórè, yóò pè wá pé ọ̀rẹ́, mo mọ̀ pé ò ní fẹ́ wọ church, òkè kan wá kó kan ló bí 2 minutes, wàá dẹ̀ lọ 2 minutes, o lè jókòó sínú church àbí kó jókòó síta, ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀, ẹ̀jọ̀ ṣeré, ẹ̀ẹ́dẹ̀ tíjọ máa lọ. Látàrí ìfẹ́, ìfẹ́ lẹ́lòmíì fi di Christian. Látàrí pé ẹ̀jẹ̀ lé kíní, ọdún kan wà mo lọ ṣe NECO, kò wá sí ní tá a fẹ́ jẹ mọ́. Mo wá láwọn ọ̀rẹ́ kan tá a jọ wà nínú room, wọ́n wá ní kí n já lọ chọ́ọ̀chì First Baptist Church Èkìtì lọ́dún náà lọ́hùn. Wọ́n wá ní tá a bá ti lọ, wọ́n á béèrè àwa newcomer. Tá a bá ti débẹ̀ o, wọ́n máa kọrúkọ wa, wọ́n máa fún wa ní 2,000, wọ́n máa fún wa ní month, àwọn newcomer. Èmi lọ lọ́jọ́ àkọ́kọ́. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, ọ̀rẹ́ wa kan lọ, àwa tá a kọrúkọ a lọ, tí a fi kó olúùlú yẹn à ń lọ. Ìfẹ́ tí wọ́n, ojú tí wọ́n tẹ́lẹ̀ níjọ́ yẹn ló jẹ́ ká lọ. Bó bá wọ Ọlọ́run, ó lè fi ẹ̀mí wa sílẹ̀ ńbẹ̀ láti jáde Christian. Ojú ni wọ́n tẹ́lẹ̀. Tá a bá tẹ́júlẹ̀ fúnra wa, ohun tó wà nílẹ̀ tó pín. Ẹ má pera yín sẹ́sìn pẹ̀lú wàhálà àtìjà. Ló fi jẹ́ wípé tẹ́mi bá rí àwọn ọ̀pọ̀ tí ò bá ṣe pé ọ̀rọ̀ yìí ti fẹ́ di tánrán fọ́kálé, mi ò ní dá sí. Ìwọ pásítọ̀ tó fẹ́ wá bá mi, tó fẹ́ ní kinní kan ṣe ẹ́ yẹn pé màá wọná yẹn ni màá kàn fi àwọn ìbéèrè mẹ́ta kan sí ẹ. Nínú kó o sọ fún mi pé ah, tàbí nínú kó o sọ fún mi pé mo fẹ́ sọ ẹ́ di èṣù, àbí torí àwọn question tí màá bí ẹ kò lọ fà rárá, tí n bá ti jù sí ẹ, ó mọ wá béèrè. Ìwọ àáfàá tó fẹ́ sọ fún mi pé torí mi ò rìn ibì kan ẹ màá wọná, tí n bá ti ju question bíi mẹ́ta kan sí ẹ, fúnra ẹ ló dìde ló mọ̀ lọ. Ìwọ babaláwo tó fẹ́ sọ fún mi pé Ọ̀rúnmìlà ní kinní kan, Ọ̀rúnmìlà ni ó gbà mí là, ṣáà fèmí lẹ̀, fi mí lẹ̀. There is no proportion in religion, it's a matter of choices. My own faith must not be your own problem. Ìfẹ́ làwọn ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọ́n fi di Christian àti Muslim lónìí. Humanity làwọn tí wọ́n gbé Christianity wá kọ́kọ́ lò. Kí ni wọ́n lò ní wípé wọ́n fún wọn ní Bible, wọ́n fáwọn èèyàn lóúnjẹ. Humanity ni. Àwọn tí wọ́n pàbejì, wọ́n mú humanity wá pé ẹ má jẹ́ apá wọn mọ́, Àwọn ọmọ yìí náà lógo humanity ni. Bẹ́ẹ̀ náà làwọn tó mú Islam wá ló fi jẹ́ pé tẹ́ ẹ bá dé gbogbo ìlú láyé, ẹ rí mọ́ṣáláṣí ọjà ọba lẹ́gbẹ̀ẹ́ palace. Nígbà tó bá dijọ́ Jímọ̀, àáfàá tó wà ń lù lásìkò yẹn ó lè ní, "Bàbá wa fẹ́ wá ṣe wáàsí láàfin o, ṣe gbà wá láàyè?" Ah, ẹ wá ṣe wáàsí yìí. Èyí tó bá tún yá, mo tẹ̀lé káwọn ọmọ wa ka Kùránì fún yín láàfin. Bọ́pọ̀lọpọ̀ ọba bí wọ́n ṣe ń di mùsùlùmí nìyẹn, bọ́pọ̀lọpọ̀ ọba bí wọ́n ṣe di kírísítẹ́nì nìyẹn. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ìfẹ́ ni wọ́n lò láàrin ara wọn. Ìfẹ́. Ààrẹ ni tó ṣe wípé nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń jọ ń gbá bọ́ọ̀lù, tó bá ti di aago 4 wọ́n lọ lé kéw, àwọn ni tó dẹ̀ jọmọ babaláwo ló fi ní, "Bá mi, mo fẹ́ mọ tẹ̀lé àwọn kìíní lọ ilé kéw." Ó dà bọ́mọ mi ṣe mọ̀ nípa kéwú díẹ̀díẹ̀ nìyẹn. Ṣé kìrìsìtẹ́nì, ṣé àwọn olóòṣà nìkan ni wọ́n wà bí ọdún ọlọ́jọ́? That is our culture. Ṣáwọn olóòṣà nìkan ni wọ́n lọ́dún Ọ̀ṣun Òṣogbo? Kí wàá làwọn ń bára wa jà sí? Ṣé kírísítẹ́nì àti mùsùlùmí ẹnìkan ni wọ́n wà lùjẹ́ náà? Ibi tó yẹ ká ti mọ̀ wípé àánú Ọlọ́run la fi wà lùjẹ́ náà. Alájà ò dá nínú ẹ̀sìn, a sì Ọlọ́run sì fi a sì rí nínú àkọọ́lẹ̀ pé ajé àwọn àsábùlẹ̀ káàf, àánú ni wọ́n rí gbà. Àánú Ọlọ́run ló lè gbé wa dé gbogbo ibi tá a rò pa fẹ́ lọ. We should stop fighting unnecessarily on media. We should stop. Uncle Taiwo, mo kí yín jàre. Uncle Abdul Wahid Said. We should stop it. Èmi àti àgbàfà kan sọ̀rọ̀ lánàá. Ó wá ní, "Mr. William, mọ́ dá wọn lóhùn." Wọ́n ní tí ẹ bá ń ṣe bàbá àwọn tí tó máa ń sọ fún àwọn pé káwọn máa sọ̀rọ̀ lórí mídíà, àwọn ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ kan yẹ́ lómii. Mo lémi náà kàn máa ń láǹfààní, mo máa ń wò nítorí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé téèyàn bá sọ, ó lè da ayé rú dọ̀nà rú. Lọ́kàn òkè ẹ̀yin lẹ mọ̀. Be a free thinker. Be a free thinker. Alára pé Israel mú kí n sà. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Tó bá ti jẹ́ wípé ìwà tí wà bá ti dá, ọ̀bọ̀ Ọlọ́run ní dídá. Lódiwọ̀n tó bá ti bá tọmọ ẹnìkejì jẹ́. Àáfàá pásítọ̀ Olúwo, bọ́lọ́run ṣe ṣe mí nì, bọ́lọ́run ṣe ṣe mí nì. Ẹ jẹ́ á gbà pé àfi tá a bá láǹfààní, tá a bá ní ohun tí wọ́n ń pè ní religion regulatory. Brother Abdul Hakeem Àkànbí Adéwálé, ẹ káàbọ̀ mbẹ̀. Kò sí ẹ̀sìn tí ò ní ìrújú. Ìrújú tó ń bẹ níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ń bára wọn jà sí lórí ẹ̀sìn yẹn. Ló fi jẹ́ pé aláwọ̀ kan alùsúnà, aláwọ̀ kan alùtọ̀ríkọ̀, aláwọn kan Pentecostal church, aláwọn kan aláṣọ ẹ̀mí. Bẹ́ẹ̀ náà láláwọn kan wọ́n jẹ́ oníṣàngó aṣọ pupa, aláwọn kan ọlọ́lọ́bàtálá. Gbogbo ẹ̀ náà ló ní ń tá a fẹ́ béèrè. Orí ìyá mi Dọ́kàsì ni, it is well. Who knows where àlùjọ́nà is? Ta ló mọ ibi tálùjọ́nà wà? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi ò ṣe sọ lórí mídíà.
Kò sífẹ̀ẹ́ mọ́ ní Nàìjíríà. Ìwọ̀nba owó tó yẹ ká máa fi jà àwọn aràn kankan, àmọ́ bára wa jà. Ọkọ̀ alára pé tí ń gbé mi débẹ̀. Religion is a scam. Thank you. Mo sọ pé religion is a level of trying to enslave you to some kind certain of religionism. Ẹ wọ́n jà á sọ̀rọ̀ lọ́bẹ̀ torí inú gbogbo ẹlẹ́sìn ó bàjẹ́. Ohun tí mo mì ní pé inú gbogbo ẹni tó gbẹ̀sìn lórí kankankankankan, inú rẹ̀ ó bàjẹ́. Inú rẹ̀ ó bàjẹ́. Ẹja gbà pé mo ti ń ráwọn, mo mọ́ láì kí n sọ̀rọ̀ kí n ráwọn onílàákàyè lọ́dọ̀ mi. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà níbí báyìí làákàyè. There is nothing like Aljanna. Wake up from religious slavery. Uncle Adis. Wàláì wàláì. Ẹ ṣé gan sà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Mr. Ẹ̀sán Babájídé. Mo dúpẹ́ lọ́wọ́ Uncle Adi Ṣóbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Akeem Àkànbí. Mo dání Mr. Lárápé, Mr. T, Mr. Taiwo. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣẹ́rí, when you talk and you see people know, because a lot of people have a bit of knowledge in them and a little bit of experience. That is why I don't I okay, ẹbọ yìí náà ní ṣá. No, àwọn ò bú yín. Ohun tí wọ́n mì ní wípé àwọn èèyàn mọ̀ sọ pé ẹbọ làwọn èèyàn ń ṣe, ẹbọ làwọn èèyàn ń ṣe. Please, they don't insulted you. Àwọn Oyinfa Gabriel. So ṣe rí láyé yìí, ẹ má bá wọn jà sẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tí ó pọ̀ níbẹ̀ gan-an, tó pọ̀ níbẹ̀ gan-an, tó pọ̀ níbẹ̀ gan-an. So òun ni ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè lóníṣẹ̀ṣe, àwọn ọmọ wọn ti kàwé, àwọn náà ti nígbà tá a ti ní translators. Òkè èbó, nígbà tá a ti ní translator, àwọn èèyàn ń translate, wọ́n ń kà, wọ́n ń rí. Kò jọ àsìkò gbà kan pé à wọ́n ní kinní kan báyìí, wọ́n ní kinní kan báyìí. Oníkálukú ti jẹ́ researcher. So téèyàn bá ti wá jẹ́ olùwádìí, ó máa ń fìyàn ní, ó máa ń jẹ́ kójú èèyàn tó lẹ̀ sọ́pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá fi parọ́ fún yàn jọ̀hún. Téèyàn náà wá wò wípé òkè ayé ìgbà tí ò sí ìwé ó ti yàtọ̀, tó yẹ pé gbogbo àwọn babaláwo tí wọ́n fẹ́ sọ fún pé nǹkan báyìí kò mọ èdè yẹn kà. Ṣó ti yé yín? Uncle Adis, wọn bú yín, please, I don't want anybody to insult. That is the number to call: 09073136556. Ká gbà pé bíi mélòó kan, mo ti ṣe calling show tipẹ́. Ká gbà pé bíi mélòó kan ká tó máa lọ. 09073136556. Ẹ sórí àfáàǹkú onígbàgbọ́ rọ̀rùn, ta ló mẹ́ni tí ó wọná, ta ló mẹ́ni tí náà ń torí ẹ̀ jò girigiri? Ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Ẹ má jẹ́ abára wa jà. Ìfẹ́ lolúwa fi dáyé, ìfẹ́ lolódùmarè fi dóhun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa láwòrán èèyàn, ọba tó tó bọ ni. Tẹ́ ẹ bá lọ wo Jòhánù 3 ẹsẹ̀ 16, òun ní Olúwa fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ Ìjẹ̀ṣà news, Ìjẹ̀ṣà òṣèré ọ̀hún nílẹ̀ òbí mo kí yín. Ẹ ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọ̀làṣẹ́wọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀ wẹlẹ́ díẹ̀díẹ̀ lómi bá yírọ̀ lókìjẹ́ mọ́ ògègè lásọ gbájọ ẹlẹ́gọ̀ tí ẹ̀mí lásọ táwọn ti jẹ̀ṣà. Èmi ọmọ bíi abẹní ti rẹ́gbàárọ̀ wọn gógóńgó. Èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà nìyẹra fún mi wálé kí n lè ríbi jólóye nínú ìran bàbá tóbi lọ́mọ. Ìjẹ̀ṣà ògúnràlù ọmọ lóbi ká jázo wo.
Mo kí yín o, mo fi yẹn kí yín. Tá a bá wá rí pé Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ẹ lè message mi lórí WhatsApp àbí kẹ́ láǹfààní kẹ́ drop message tẹ́ ẹ bá ní topic kan tẹ́ ẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ jọ̀ọ́, ẹ mọ́ lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV. Ẹ bọ́ oríṣiríṣi àwọn programs tí ó kọ́yàn lẹ́kọ̀ọ́, tí ó sì kọ́yàn lóye. Ẹ jẹ́ á máa lọ subscribe síbẹ̀, ká láǹfààní ká kún wa lọ́wọ́. Ibẹ̀ láti lè mọ rí nǹkan. Facebook mi ò get monetization, mi ò rí ṣe, àmọ́ YouTube, àwọn àárín nǹkan aláta ń bẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ò tiẹ̀ pọ̀, ọjọ́ $100, ọjọ́ $150, àárín ń bẹ̀ lóṣù. Irọ́ ò dáa. Ok, Ìjẹ̀ṣà nìyí. Ẹ já kí oríkì Ìjẹ̀ṣà díẹ̀. Ẹ jẹ́ á lọ kí wọn níjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí mọ́ fẹ́ kí yín. Òkìtì ẹ̀fọn ní bàbá ń bẹ ní ti lọ́gbẹ̀jì ògùn. Ẹ̀jẹ̀ ògùn tí bàbá yín wà gbà ní ọ̀sẹ̀ rí wá sílé mọ́. Ẹjẹ́ arẹ́lẹ̀ ọmọ yẹ̀rọ ògùn, ọmọ adájọ́ ògúnrẹ́ra, ọmọ gba gbogbo mọ́lẹ̀ fi dúbíà wúre lókìtì ẹ̀fọn. Ọmọ láwọn ẹ̀rú lé ẹ̀rú lé. Ọmọ sùkọ́ ọ̀rú gẹ̀ẹ́rìrì gẹ̀ẹ́rìrì. Ọ̀tẹ̀ ló sọ ìbínú. Ogun ló sọ ìbínú. Ogun lọ́ba lé alára jẹ́. Tọ́gbọ̀n bàbá lé alára jẹ́ o, kí ni bàbá ìfẹ́ wá délé bẹ̀rẹ̀? Ọmọ ogun rà ló ọmọ rìn lọ́sìn. Ọmọ kúndùkúndù kúndù àbẹ̀wé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ ogun asìrọ́mọ gàlìgàlì. Àbẹ̀ní bọ́ ọ bá lọ́pọ̀ ogun bó o lékè kò ní í jẹ mọ́ ọ̀làhùn orí ẹni jẹ́ ó jẹwé lọ. Ọmọ lóbì ká já sówó, ọmọ lóbì ká já sọ̀rọ̀, ọmọ lóbì ká já fọwọ́rà múndí alẹ́mú. Yorùbá very great. Yorùbá ẹ wo, ẹ má jà fi àkókò ẹ. Mr. Ẹ̀sán Babájídé, màá gbowó oríkì mi lọ́wọ́ yín, bí ẹ bá ṣe ní yóò díjọ́ mi. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ nítorí mi ò fẹ́ ó ṣàgbà mo mọ̀. Ìyá mi kan náà kí mi níbẹ̀. Ẹ George Ajayi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́. Mr. Adébáyọ̀ Abímbọ́lá, mo kẹ́yìn náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Ó dàárọ̀ ẹ̀yin bàbá, ó dàárọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Wọ́n bá wọn jàsẹ́sìn kó mọ́ bá a ṣẹ̀sìn.